Ilé ṣòun là ń kára ilé, ẹ káàbọ̀ ṣòun là ń kérò ọ̀nà, ẹ kú ọwọ́ lómi là ń kọ́ lọ́mọ tuntun, ẹ kú àti òun là ń kẹ́ni tá a bá ti rí pẹ́ tó tọ́jọ́ mẹ́ta. Ẹ kú àtijọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa, tẹ́ ẹ pè wá. A dúpẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní dohun tẹ́ ẹ náwó lé lórí, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní dohun ànáwó lé lórí láṣẹ Èdùmàrè. A tún dé lórí ètò yín, ètò wa, Àṣà àti Ìṣe, Ìṣe àti Àṣà. Orúkọ tèmi ò tí ì yípadà, Abdulhakeem lèmi ń jẹ́. Ọmọ alẹ́gẹ̀ níbi òjíwo ni èmi a máa sọ pé èmi lọmọ oníyàá méjì, ìkíní Àbẹ̀kẹ́, ìkejì Àbẹ̀kẹ́. Ètò tá a ti ń gbàbọ̀ látẹ̀yìnwá, ètò wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá pé lábala lábala báyìí lètò tiwa, torí lábala lábala ní tàlùbọ́sà. Abala àkíní òun lábala ìkòkò àṣà, abala kejì òun ni abala àgídìgbo. Lábala ìkòkò àṣà, orúkọ ọmọ òun là ti ń bábọ̀ ìsọmọlórúkọ látẹ̀yìnwá. Ibi tá a bètò dé ni pé ọ̀nà mẹ́ta la fi ń gbà sọmọ lórúkọ. Ìkíní ni ipò tí bàbá ọmọ àbí òbí ọmọ wà nígbà tí wọ́n bímọ. Ẹ̀kejì òun ni ipò tí ọmọ gangan fúnra ẹ̀ wà nígbà tá a bí. Ẹlẹ́ǹkẹta ẹ̀wẹ̀ òun ni ipò tí ìdílé tí ọmọ tó ti jáde wá. A ti sọ ìkíní fúnra wa. Ẹ̀kejì tá a fẹ́ bára wa sọ lénìí ni ipò tí ọmọ fúnra ẹ̀ wà nígbà tí wọ́n bí i sáyé. Eléyìí náà pín sọ́nà méjì. Ìkíní ni orúkọ àbíkú, ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni orúkọ àmútọ̀runwá. Kí là ń pè ní àbíkú? Àbíkú ni ọmọ tá a bí tí kò tọ́jọ́, tí kò tóṣù, tí kò tógbà, tó gbọ̀run alákejì lọ. Ọlọ́run ọba, ọba mi aláwòrán bí gbogbo ẹni tí wọ́n eléyìí ń dààmú, Ọlọ́run ọba bá yín gbé wàhálà yìí kúrò nínú ayé yín láìpẹ́ láì jìnnà. Irú àwọn orúkọ wo gan la máa wá ń fún àwọn ọmọ àbíkú? Bí orúkọ bíi Kúkọ̀yí, ìtumọ̀ ẹ̀ ni pé ikú ó kọ èyí. Má lọ mọ́, ìyẹn ni pé má tún lọ mọ́ o, má má tún kú mọ́ o. Orúkọ bíi Kòsọ́kọ́, ìyẹn ni pé dúró láyé, kò sọ́kọ́ tá ó fi sìn ọ́. Orúkọ míì tábìkú tún máa ń jẹ́ ni Ìgbẹ́kọ̀yí, ìyẹn ni pé inú ìgbẹ́, inú igbó ó kọ ìwọ, ò tún gbọdọ̀ lọ mọ́. Orúkọ míì ẹ̀wẹ̀ ni Èyíkọ̀gbẹ́. Àtèyíkọ̀gbẹ́ àti Ìgbẹ́kọ̀yí, ìtumọ̀ kan náà ni wọ́n túmọ̀ sí, wípé eléyìí o kò lọ́nú ìgbẹ́ mọ́, kò lọ́nú igbó, torí pé inú igbó ni wọ́n ń sin òkú sí. Láwọn orúkọ ọmọ tá a tún máa ń fún àwọn ọmọ àbíkú ni Kò kú mọ́, ìyẹn ni pé eléyìí ò kú mọ́ o, ó fẹ́ dúró tì mí ni. Àwọn orúkọ tá a máa ń fún ọmọ àbíkú ni Dúró Jayé, ìyẹn ni pé dúró kó jayé, kó jẹ̀gbádùn ayé, ayé dùn ju ọ̀run lọ. Nínú orúkọ àbíkú ni Ká sì máa wò ó, ìyẹn ni pé ká sì máa wò ó bẹ́lẹ̀ yìí ó kú bí ò ní kú. Lọ́run ọba mi o. Nínú orúkọ àbíkú ni Kò tó yẹ kò tó pọ́n, kò tó yẹ kò tó pọ́n, ìyẹn ni pé ọmọ yìí kò tó yẹ sí, kò dẹ̀ tó pọ́n gẹ̀gẹ̀, ó tún lè kú báyìí. Ọlọ́run ọba má pọ̀ ọmọ mọ́ wa lọ́wọ́. Láwọn orúkọ àbíkú ni Dúró Sinmi, ìyẹn ni pé dúró sin àwọn òbí tó bí ẹ, má lọ. Láwọn orúkọ àbíkú ni Má mú owó rà, má mú owó rá, ìtumọ̀ ẹ̀ ni pé má run owó òbí mọ́, má jẹ́ kí owó òbí kó tún rá. Àwọn orúkọ àbíkú ni gbogbo àwọn orúkọ tá a ti kà síwájú yìí. Kúkọ̀yí, má lọ mọ́, Kòsọ́kọ́, má mú rá, Ìgbẹ́kọ̀yí, èyí kọ̀gbẹ́, kò kú mọ́, Dúró jayé, ká sì máa wò ó, kò tó yẹ kò tó pọ́n, àtàwọn orúkọ bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi. Ẹlòmíì á máa sọmọ ní Àkìtàn, Ajá, àtàwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orúkọ àbíkú ni gbogbo àwọn orúkọ tá a kà sílẹ̀ yìí. Lábala àgídìgbo, lówe lówe báyìí là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jọmọ̀ràn ní mọ̀. Owó tá a mú wá fúnra wa lọ́jọ́ tèyí ni pé ó lọ báyìí. Mo mọ̀ bára, mo mọ̀ fún tí kò jẹ́ kí ẹyẹlé kọ́ àparò nífá. Lẹ́ẹ̀kan sí i, mo mọ̀ bára, mo mọ̀ fún tí kò jẹ́ kí ẹyẹlé kọ́ àparò nífá. A máa ń lo òwe yìí Nígbà tí a bá rí ẹnìkan tó jẹ́ pé kò farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́, ó ṣe fùlẹ́ńgẹ fùlẹ́ńgẹ pé èmi mo mọ̀ tán, mo mọ̀ tán, mo mọ̀ tán. Èyí ni ò wá ní jẹ́ kó rẹ́kọ̀ọ́ kọ́, kó rí òye gbà lára ẹni tó mọ̀, toró ti ṣe pé òun mọ̀, òun gbọ́n tán, òun mọ̀ tán. Àwa sọ fún wẹ̀ pé mo mọ̀ bára, mo mọ̀ fún, tí kò jẹ́ kí ẹyẹ ilé kọ́ àparò nífá. A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Àṣà àti Ìṣe, Ìṣe àti Àṣà. Orúkọ tèmi ò tí ì yí padà, Abdulhakeem lèmi ń jẹ́. Èmi lọ́mọ oníyàá méjì, ìkíní Àbẹ̀kẹ́, ìkejì Àbẹ̀kẹ́. Èmi ò tún lọ lónìí o, ó bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹni bá ní a máa bọ̀ nìkan là ní dé bá nígbà tí kì í ṣe ògùn tó pọ́ lọ́wọ́ bá mi ní ń bẹ. Ìpàdé wa yùngbà bíi ṣúgà bá síta, ó dìgbà.